طعام كسوة.
Distinguished. Senator.
وكذا شراب.
Àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ ní alihil, ẹ ní àfaradà fún láti fi mú ọpọlọ rẹ wálẹ̀, ẹ wá sí lẹ́bù rẹ yẹ́nyẹ́. Èmi tí ń jókòó pẹ̀lú pírẹsidẹ́ǹtì, gọ́fúnà fẹ́ pè mí ní ìsìnkú ọmọ gọ́fúnà rẹ̀ yìí ló mọ̀ rí, kí ni tiẹ̀ pẹ̀lú gọ́fúnà kan? Ẹ̀gbọ́n tí ń sọ ni wá wá ó lè sọ̀rọ̀ sí mi anyhow. Èmi tí mo aníye Nàìjíríà ẹ níye kò máa ń pa èyí ló mọ̀. Ìwọ sọ pé ọ nípò ọmọ fi pò halẹ̀ mọ́bì sẹ́yà rẹ̀ lọ́n tàkìtì ẹ̀ ni.
طعام كسوة وكذا شراب.
Ẹjọ jẹ́ ráyè bá sọ̀rọ̀.
وإنفاق عليها ثم رفق.
Jẹ́ ráyè bá sọ̀rọ̀. Sẹ́nitọ̀ tọ́hámùn.
طعام.
Àkọ́kọ́, oúnjẹ tẹ́gbẹ́ rẹ máa jẹ, tẹ́gbẹ́ rẹ máa jẹ tí òfin ní wò yànyàn, ẹ fi pa lórí. Ẹ wá fún jíìsì ló máa mu ni ẹ̀rà pálípálí rẹ sí yàrá. Ìyàwó gbajúmọ̀ tí wọ́n wò bí wèrè lóde, ọkọ rẹ ní lálùbáríkà.
طعام كسوة.
Tẹ́ bá gbé lọ sàfà àti mẹ́rìwà, tẹ́ dá láàmú tán, ẹ kó mọ́ọ̀tì mú kó tún tú mílíkì sí i. Mo tá a máa fi fi àgbàlagbà ká lè bá a yọ ni. Èwo làgbàlagbà tí ń gbóúnjẹ pamọ́ sínú létí fagolo yọ ráìsì sọ ilẹ̀ olórí ibú àgbàlagbà, kí lọ fọmọdé fún? Tọmọ kọ́kọ́rọ́ fíríjì tó sọmọrí tẹ̀sùbá.
طعام.
Bí o bá sílé wọn ò mú mi.
طعام كسوة وكذا شراب.
Ẹ̀ha. Sẹ́nẹ́tọ̀ gbọ́ báyìí, ẹ̀ tún máa nù lóúnjẹ. Tí bá délé akékèké tí mo fẹ́ o, tí bá délé báyìí, ń wà bọ́ọ̀lù mọ́mù kalẹ̀, ń wà bọ́ sílẹ̀ fún wọn. Mo sì lágbàlá kan tí gbogbo èèyàn lédè bẹ́ẹ̀ ni yà o. Wọn ọ̀rẹ́ yà máa lé mi káàkiri kí n máa lé ká. Mú ìdí lẹ̀ ń bá sọ̀rọ̀ ẹ̀sọ́ Ọlátúnjí lẹ̀ ń bá sọ̀rọ̀, ìmáàmù ti wà nínú pálọ̀ náà, ẹ̀kúlé la wà yìí. Mo ẹ gbádùn ayé yín, ẹ gbà mí lẹ́sẹ̀ẹ́, fà mí lọ́rùn, fà mí létí. Sẹ́nẹ́tọ̀, ẹjọ́ létí yín fà, ẹjọ́ rímú yín fà.
طعام كسوة وكذا شراب.
Jẹ̀mọ́, àgbàlagbà mi lọ fẹ́ ọmọdé kó lè ba tètè kú ni o. Torí kí ni o fẹ́ para rẹ, ọ̀rẹ́ rẹ pọ̀ dàgbà, ó lọ dàgbà. Kò sí àgbà níbi ìfẹ́, yóò tún la ọkọ ọmọ yẹn lórí. Alo serious mọ́kànjú ọlá kọ́mọ báyìí ẹ̀ mo fẹ́ rí ẹ. Àjàdí, kí ló ń ṣe ẹ́? Ó lẹ́mí olúwa fi gùn ọwọ́ wa ayé máyà ọwọ́ àdì kùkùkù lọ́ọ̀dẹ̀ tá lọ jùlọ ọkàn parẹ́ kú dànù lásán.
طعام كسوة.
Ẹ kìsùwàtún.
نعم.
Mọ́kànjú ọlá bẹ́ẹ̀ sẹ́ káńkó lónìí, ẹ má jẹ́ ó jábà wọn. Alùpàgì yín nù tẹ́ mọ̀ gbé ká. Ẹ̀gbọ́n tí mo wí, gbajúmọ̀ tí ò lè raṣọ fún obìnrin, olòṣì ni akúṣẹ̀.
الله.
Náà.
كسوة وكذا شراب.
Iṣẹ́ pọ̀ tẹ́ ṣe o. Torí Àyíṣà àdáwọ̀ tó sí nì, ó dá Àyíṣà láàmú, ọjọ́ orí tó kéré.
رضي الله عنها.
Ẹ lè fọpọlọ rẹ wétí, kò lè mọ̀ ọ́ ṣe. Ẹ̀yin lẹ́ ń tírèèni ẹ̀. Ètò rẹ̀ ti káàkiri ayé, ẹ ti gba ipò ńláńlá mú lára tẹ́ mọ̀ mánéjì lẹ́fẹ̀ẹ́ o. Jẹ́jẹ́ ló jòkó kẹ́tọ́ lọ kó jẹgẹjẹgẹ tí bá.
وكذا شراب وإنفاق عليها ثم رفق.
Èyàn máa náwó lé ọmọ lórí ni, èyàn máa náwó lé ọmọ lórí ni. Ọwọ́ náà mọ̀ sí o, ọ̀fìn mọ̀ yagolo ráìsì tó wà nínú àpò kan, orí ìrè òpè mọ́nà. Ẹ̀gbọ́n tí ń wí fún mọ̀ ríf.
نعم.
Ẹ̀yìn Razak, ẹ wàá máa sí ẹ̀dẹ̀ fún, ẹ máa sí ẹ̀dẹ̀, ẹ ní fún ní pressure tó le. Agbára yín, ọ̀pá tẹ ẹ ní, ẹ gbọ́dọ̀ fi nà á.
Gbogbo ẹni tí wọ́n dépò tí ń dá ìyàwó ẹ̀ láàmú, tó fún ní kọ̀ǹdíṣẹ̀ burúkú, tó máa fi wá ní yéè ṣe ń sílé yà ètò ń sàgbákò lọ́dọ̀ Ọlọ́run.
كلام لين.
Ọ̀rọ̀ tútù ni ẹ máa sọ fún.
صبر.
Kì í ṣe kẹ́ máa halẹ̀ mọ́ o lè bá mi sọ̀rọ̀ báyẹn, èmi tí ń jẹ́ kókó pẹ̀lú ẹ̀ gọ́fúnà lọ́fẹ́ gọ́fúnà. Kò lè sọ̀rọ̀ bó ẹ tí ò lè máa sọ tí máa dùn lẹ́nu. Tó bá rojú kókó, kí mo ṣe fún ẹ, Yétúndé? Kí ni mo ṣe? Kí ló fẹ́? Ẹ fà á lẹ́ẹ̀kẹ́. Ẹ tí o bá ti mẹ́rẹ́ pàṣẹ kó má fẹ́ mi, òkùnkùn mọ́dí ayé ní gbé. Ìwọ sọ pé kò wà romantic.
Bẹ́ẹ̀ ni, ta ló kó bọ̀?
Ta ló kó bá ọ? Ta ló yàn ọ́n sẹ́gun? Obìnrin fẹ́ kéèyàn lè máa lọ àwọn lápá díẹ̀díẹ̀, kọ́ máa ṣe bí eré bí eré. Ẹ̀gbọ́ àyẹ̀tì yẹtùmà, ẹ máa fún láwọn okọ̀ tí ló máa dùn, kò kàn ní máa pẹ́ ni yóò máa gùn yín lẹ́yìn mọ́lẹ̀, ẹ̀kàn ní kí ó pẹ́ kó má rẹ̀ yín lẹ́yìn bó lọ wí jèrè.
كلام لين صبر جميل.
Ó kù sẹ́jú 5.
صبر جميل.
Gbogbo ọ̀fà ti dúró dè mí. Ẹ wúwo ni, ẹ wúwo ni. Torí nígbà ẹjẹ wọn gbọ́ níjọ́ tí àwa àyìnbá Kwara South, níjọ́ tí wọ́n fẹ́ fún wa ní owó ẹ̀yìn ní ara gbogbo Kwara South, owó tí wọ́n fẹ́ fún àjọ náà wọ iná ẹgbẹ́ sí kò jìn sínú torí àtúrò lówó tí máa jíwó yóò yọ lẹ́yẹyọ ní olówó olòṣì.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ náà lọ́wọ́ rántí bóòlù wí.
صبر جميل.
Ẹ dákun, mo ní àkọ́kọ́ ẹ ní máa túlé rẹ ká. Ta ni ń jẹ́ Bídèmí tó pè ọ́? Ta ni ń jẹ́ Yínká? Ìfúnpá rẹ ó kàn ga ọkàn kú ni. Ọmọdé lẹ fẹ́ síbẹ̀ kọ́.
Naam.
Díẹ̀ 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 ní ọmọ regulate, yóò wá balance tó bá yá. Òdodo lẹ gbọ́n. Ìwọ tó a bá ti lè fi mú kó pàǹtí ọkàn sí tó fi kú ni.
وحب كامل.
Ẹ wá fẹ́rẹ̀ yányán pẹ̀lú àlébù tó bá ní, Ọlọ́run nìkan ló pé.
Allah.
Ọwọ́ ní dá yorí ibú, ọwọ́ akọ ẹ̀sẹ̀ obìnrin kalẹ̀ ní 2020, 2010. Ó pẹ́ kó tó dáná tán. Mo wá sọ̀rọ̀, ó kò sí, ó wá sáyìn, ọwá sáyìn orí ibú. Yóò wá rojọ́ tán nù. Ẹ kà á, ẹ̀ṣẹ̀ ìmọ̀wé kà, ìwé ló máa rojọ́, ìwé òfò.
Ẹ kàwé, ẹ kàwé.
Wọ́n á ṣe kọ ẹ̀sẹ̀ obìnrin kalẹ̀ kó lè bá a ṣe ọ́ lọ fífẹ́.
Allahu akbar.
Ẹ tẹ̀lé mi mọ́?
Naam.
Ẹ tẹ̀lé mi.
حب كامل.
Lọ́nà tẹ́ ẹ ṣe fún un, ẹ má jẹ́ ó regret pé àwọn ẹgbẹ́ rẹ pé àgbàlagbà ló fẹ́. Torí wọ́n sọ fún un kò gbà ní. Ẹ gbọ́, ẹ ráàyè fún un, ẹ fún ní ààyè tààrà láti operate nínú life yín, kì í ti ká fún ọ pínpín pẹ̀lú gbogbo decree, gbogbo òfin burúkú nulẹ̀.
Naam. وحب كامل ورضا وصدق.
Ẹ gbọ́, mọ́kẹ́jú ọlá, ẹ ká ẹ̀ka ìfọ̀tògráfà mọ́ di mi lójú. Wọ́n ti sọ fún ẹ ah.
وحب كامل ورضا وصدق.
Ẹ wà yọnu sí ayé rẹ, ẹ máa yọ nínú kárí ọkùnrin òye obìnrin nínú mọ́ lónìí. Wọ́n lu agbára àgbàdo nǹkan lọ́wọ́ ní tí mo wé yìí, tí n bá lọ mọ́ṣáláṣí ló wúlò, tí n bá lò dé kò dórí bẹ́ẹ̀dì láwọn ní òdórí bẹ́ẹ̀dì. Mo tí ó béèrè ní pé sọ́ọ̀tún kírun fún jàmáà ni lọ́tún láwọn ní ẹ̀kọ́ tó wọ yàrá mi kí á ní sí ní ìbọ̀kalẹ̀ kí wọ́n wà lùkí bá lọ yàrá ìyàwó mi nísìn ṣé mo tún fẹ́ yẹn lẹ́fìlà ni àbí ń lọ yídì tí ò sí wèrè díẹ̀díẹ̀.
وحب كامل ورضا وصدق.
Bàbá, Ẹ gbọ́, ó lè bá ní jáde lónìí, ẹ̀yin lẹ́wọ̀ abẹ màìdíá mítìn náà là ń lọ, kó lè dáná là ń bá lọ, nǹkan kan náà ni ẹ wàá máa tú, ẹ máa tú, kì í ṣe pé ọlọ́pàá ẹ bá ń já kó lára mi. Ọlọ́pàá ò rí sẹ́sẹ́ lára rẹ bó ṣe wà wọn o. Báà
Wọ́n máa pọ́nlé ni o.
wọ́n pọ́n lé ni. Ṣé ìyàwó wọn àgbà ti dé?
Bẹ́ẹ̀ wọ́n ní alájà tá a kàtù.
Alájẹ táwọn kálítù ẹ̀ lálùbáríkà.
Àwọn ló jókòó lẹ́kọ̀ọ́.
Àmín.
Tó lè sọ fún yín bẹ́ẹ̀ ni pé ẹ gbọ́ ọkọ yín láàyè láti rí ìdùnnú ayé. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀fẹ́ sì bẹ́ẹ̀ máa rojọ́ ká ni gbàtẹ́jọ́ bá pọ̀ lórí yóò yà sá lọ. Òsì kẹ́ bàjá ìyá rẹ̀ lẹ́yìn àtàkì ọmọ rẹ̀ fẹ́ fẹ́ ọkọ mi ẹ̀jọ̀ sí àgbákò ńlẹ̀. Ẹ dákun, tí ẹ bá ti lọ àtàkì ìyá ìyàwó, ìyàwó yóò bẹ̀rù àbí yóò bẹ̀rù?
Yóò bá.
Ọlọ́ọ̀dẹ́rù yín ó pọ̀.
Àmín.
Tó gbà látúntì wojú aago yìí tí wàá múra bí alágànná. Tá a fẹ́ mọ ìyáálé tí ò ní soríire yóò máa takò ọkọ rẹ ni. Irú òní báyìí yóò ti fi ọbẹ̀ yí aṣọ ọkọ. Àdé máa gbé lójú aago ọwọ́ mi hàn lára ẹ̀ mo pósí orí ibú wọn là. Ọbẹ̀ yọ̀ tọkọ fẹ́ wọ̀ lọ bí yóò wá da epo sí i.
Igi.
Wọ́n wá lọ kó aṣọ mi pàdé ọkọ lẹ́yìn agbo yóò wọ dàbádàbá kò ní báyé rẹ mú amúra rádaràdà. Tàfíkà Tàfíkà títí gbogbo tí ẹ bá bá lé ọkọ kó fún ní respect. Èmi ló lójú gbogbo mi tó wá sí ayé olójú wo ejèrè ọmọ.
Tọ́.
Mọ̀nàkàì wọ́n wá lọ dé ọwọ́ ni wọ́n lọ ń lò gbà aṣọ tẹ́ fi sọ nǹkan lórí náà ti lò gbà rí.
Lè gbóná jùmọ̀ wùwà. Àbí? Kóró gbàrí.
Wọ́n lò gbóná fífi sọ nǹkan lórí náà jọ Tàfíkà rọra ṣe kò sí ti ń jẹ́ lójú ọkọ ọmọ náà ni because yóò kọjá àyè rẹ̀.
Allah.
Wò ó wò ó, ọtí mú koro tó mọ́. Ṣé Tàfíkà ń gbọ́ báyìí? Ìwọ náà mọ̀ sójú ìyáálé rẹ o. Ẹ wò ó mọ́mí ẹ̀fọ́ kabalẹ̀ léèsì láwọ̀ lọ yìí dì ẹ dá mi dáa ń lọ mú sí lọ́pọlọ.
Gbọ́dọ̀ mọ́ra.
Ọwọ́ wà lọ́ọ̀dẹ̀ ìwọ́n wọ léèsì Damask ìyáálé rẹ wọ́n ti rádaràda sọ rí ọ̀rẹ́ tí wọ́n fi nà ó wọ́n ti fi pamọ́ wọ́n fi nà wọ́n náà kàn yín.
Ó ti jẹ́ nù.
Gbogbo ẹ̀yin ìyàwó tẹ́ ẹ̀ sojú ìyáálé yín kó fi gbádùn ọkọ ẹ̀ jìyà
Tọ́.
fóòyà ẹ̀ jẹ. Tàbíkà títí ẹ tí ò ní pọ̀ jù máa wí mùsùlùmí ní.
تواضع لزوج كان فردا.
Wò mí dáadáa ọmọ àlùbáríkà gbajúmọ̀ lọ fẹ́ o mọ́ disgrace ọkọ ẹ o. Tọkọ wa wà ní mítìnì ṣé ìkọ́kẹ́ ń pè yín ni àbẹ́lẹ̀ ẹ ẹ rí kọ́ọ̀lù mi mítìnì òṣìwò lẹ́ ṣe àwọn oníbẹ̀ níwájú yín dákun tí ò bá kóru wọn jọ olùwò ti dé bọ́lá.
Wallahi tallah. Bẹ́ẹ̀ni. Ewu ó ti jẹ. Ebi ò ní pa ọ́.
Wọ́n fẹ́ sílẹ̀ ọlọ́ọ̀lọ́ fẹ́ sí èrè kò dàrú lọ ilé bẹ́ẹ̀ tó bá dàrú ọ̀ ní wọ bẹ́ẹ̀. Èyí máa kọ́ ọkọ́ lé ni ọkọ̀ rẹ̀ wà níwájú gómìnà wọn jọ sọ̀rọ̀ ó ní wá ní àyè o mi ò mọ gómìnà kan rí o ìyá ni ó pariwo ẹ̀.
Tọ́.
Ẹ máa rẹ̀spẹ̀tì àwọn àlejò ọkọ yín olóṣèlú ni èèyàn náà fi ń sáyé bí wọ́n bá léèyàn lẹ́yìn wọ́n ti fail.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ bá lálejò mẹ́rin dáná fún èèyàn mẹ́rin wọ́n ti rí ọ bomi fún ọ méjì ó rí ọ tí ẹ bá ń lọ wọ́n máa ń rún nǹkan mọ́ ọ lọ́wọ́ olówó tó fi gbádùn ayé owó òkó mọ́ ó la obìnrin míì má sì dájẹ torí wọ́n lọ́ mọ̀ lọ jí ó máa kásá ara ní tó bá ọwọ́ ọrùn owó bá pọ̀ ọrùn ejò bá pọ̀
Bẹ́ẹ̀ni. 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 Bí ìwà ti kanra. Tọ́.
وحفظ الفرج ثم جميل نطق.
gbọ́jọ́ bá lọ yìí máa ní jàsìkò
وحفظ الفرج ثم جميل نطق.
jọ̀ọ́jọ̀ọ́jọ́ Tàfíìkà gbogbo ntọ́kọ rẹ wá pèdélé tí ò ti di arúgbó lò àgbàlagbà lóhùn tó tún fi bọ́ káńkó lónìí máa abuse ẹ̀ kakó yẹn jọ nítorí ọmọ tá a bírú ẹ̀ dànù ìfẹ́ tó ga ni o.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí mo ní ìnira yìí wá ọkọ rẹ̀ sì gbé ẹkún pé yé kápẹ́ ní tèmi ni kò ní dùn mí mo fẹ́ dùn ọmọbìnrin nínú ni.
Torí tiẹ̀.
Ìyàwó ló wá ní ìmọ̀mọ́ ọ̀fà ló ń fẹ́ ọkọ ni mo bọ́ ọ fẹ́ Wò ó, máa mú sí ẹlẹ́pọ̀lọ́ ní méjì ó pọ̀ jù.
Dákun, àgbàlagbà ní ẹ́.
Àgbàlagbà ni ẹ́, má gbẹ̀rẹ̀ lẹ́wù tí ò ní lè padà wáyé kó lọ wí jèrè.
تواضعها لزوج كان فرضا.
Adébíyí ò gbọ́.
وحفظ الفرج.
Gbogbo ntọ́kọ̀ rẹ kówó lé lórí tàbí à tó lè fi yọ mójútó.
Mójútó.
Gbogbo ẹ tó bá lọ fẹ́ àgbàlagbà tó bá ní òtẹ́ẹ̀lì lọ́rùn, ọmọ àlè obìnrin ni, ṣùgbọ́n orí kó tó fẹ́.
Tọ́.
Ọ̀gbọ́, ìwọ lọ́tún wa ọ̀rì fáìlì ọkọ rẹ sí lẹ́wù rẹ. Ọ̀gbọ́, gbogbo tó ọmọ sèmó oúnjẹ tẹ́gùn fi máa lé gbogbo bíi èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ gbanúmọ́, gbogbo orú nǹkan báwọn kankan dóró nú ọbẹ̀ tẹ́gùn fi máa lé díẹ̀díẹ̀.
Bẹ́ẹ̀ni.
وحفظ الفرج ثم جميل نطق. وحفظ الفرج ثم جميل نطق.
Ohun tó tún wá tẹ̀lé.
جميل نطق.
Alájà tó wà kálítù, alájà tó wà kálítù, ẹ̀ sóríire.
آمين.
Because ẹ ti jẹ́ àríkọ́ṣe lónìí fún gbogbo ayé pé kódà ìyáálé rẹ̀ jókòó tì í. Èmi ní ń sèwọ ìyàwó olùsítọ́ ni wọn ò ní fẹ́ ìyàlẹ́ ọ, ìyàwó olówó kó gbà ẹ̀.
Àbí?
Kí lọkọ̀ rí rí fún ọ tẹ́lẹ̀ lẹ́yìn kọ́ máa bẹ̀gẹ́.
Àbí?
Ìwọ tí wọ́n rí pa àfọ́tún ni wọ́n ọdún wọn ní fẹ́ ìyàlẹ́ ojú wọn fẹ́ ilé ọkẹ́pọ̀ nù yà. Ká lè pín yà mọ́wọ́ kọ́ má dá yà jẹ. Ìyàwó olówó lójú wọn fẹ́ yàn léwu, ìwọ ìyá àpẹẹrẹ ìyàwó olòṣì. Ìyàwó elépo ló gbà kí wọ́n fẹ́ yàn lé, kí lọ́kọ́ tiẹ̀ ní lẹ́yìn tí fi ń lé ọ káàkiri inú yàrá. Sẹ́yìn náà lọ́fẹ́ wà máyà ọ̀fẹ́ kú sínú òsì bó lọ́ wí jèrè.
تواضعها لزوج كان فرضا.
Ọ̀nàrẹ́bù.
وحفظ الفرج ثم جميل نطق.
Tí a ní.
وحفظ الفرج ثم جميل نطق.
Allah. Kéèyàn dépò ọ̀nàrẹ́bù kó wa ní respect. Ó tún níbi tó fẹ́ lọ ni.
الله أكبر. ما شاء الله.
Èyí máa sọ lọ́fà pé ẹ ṣàgbákò wájọ kan. Ẹ̀yin ẹ̀dẹ́kọ̀ kẹ́ni gbéraga ẹ̀ tó fẹ́ lẹ pósítà. Ọlọ́mọdé bíi tú ayé rẹ̀ ó tẹ̀lé wọ́n lọ́wọ́ jèrè.
وحفظ الفرج.
Èyí sọ pé àṣì.
ثم جميل نطق.
Ẹ̀rọ débi ìbẹ́sẹ̀ ń pa alẹ́ ni.
Ọmọlá.
Ọmọ ọlá nù, ọmọ ọlá àti ẹ̀gùn chọ́pà ní kékèké. Ó ní yẹni tó ní lọ́fà jọ́nà lọ. Ìtawó lẹ́tì ní chọ́pà. Ṣé ìlú èbó ló ti dé ni?
وحفظ الفرج.
Síbẹ̀síbẹ̀ wọn gan ṣẹ̀ṣẹ̀ wá ní ma méjì ọ̀nà rẹ́gbẹ̀ yìí ó fẹ́ pè mí pa lóru, ó tún dàṣúà ní mo ní kí ló dé?
Tíya àwọn tó bẹ́sẹ̀ nù.
Bẹ́sílẹ́dì ni ìyàwó gbà bí ògbọ́ báyìí.
Ń gbọ́.
Jamilu Nutki kí láyé sọ microphone lẹ̀, ọ̀rọ̀ tó dáa ni ẹ máa sọ lẹ́nu. Ẹ máa sọ tí ó tún yẹn kúrò lẹ́yìn ọkọ yín, èèyàn là á fi sáyé, ẹ tí o bá ti léèyàn lẹ́yìn yóò dààmú.
وإحسان لمن كان قريبا.
Gbogbo tó súnmọ́ ọkọ yín sọ́gbọ́n tàfíkà ṣe dáadáa sí wọn, ṣe dáadáa sí wọn. Kódà ẹlòmíì òun ló kó ìyànjọ fọkọ rẹ̀ wá ní tìyàwó rẹ̀ náà tó wò.
Ẹjẹ́ bá sí.
Ọkọ lè ṣẹ̀, ìyàwó sì réyà fún
Bẹ́ẹ̀ ni, lọ́dọ̀ àwọn èèyàn.
lọ́dọ̀ àwọn èèyàn. Àwọn ní alájà ò jẹ́ bẹ́ẹ̀, alájà ò jẹ́ bẹ́ẹ̀. Irú ẹni ẹ máa ṣe, ẹ máa ya àwọn ìyàwó olóṣèlú kẹjẹ máa ṣe èrè wọn fọyàn ní etí ní mítìnì. Ẹ fọyàn létí ìṣèwọ́kọ̀ rẹ̀ lẹ pósítà. Ọmọ bu ẹ alẹ́ oúnjẹ tẹ́tẹ́ tó ó tó oúnjẹ tẹ́tẹ́ tó ẹ̀ndẹ̀ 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 ẹ̀tọ́ sẹ́lẹ̀ gbọ̀rọ̀gbọ̀rọ̀ bí igi ìrèké ẹ̀ndẹ̀ ẹ̀ndẹ̀ ẹ̀ndẹ̀.
Ó jọ ẹ̀dẹ̀ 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 ẹ̀dẹ̀.
Ẹ má jẹ pa, jẹ́ ó jẹ pa. Àwọn tí ń kó kakó tó fẹ́ ọ̀nù.
Allah.
Ìyẹn sẹ́lẹ̀ tí wàá yọjú ẹkùn.
Tọ́.
Karamakumullah birahama.
لزوج غير ذي لغو وحمق.
Tàbá ní kẹ́ni rẹ̀spẹ̀tì kì í ṣe bí kí wọ́n máa yẹn nẹ́fìlà lára yín o.
Ń kọ́ o.
Àwọn sàwádà káwádà.
Ẹ sáwọn dàkáwádà ẹ bọ̀ wọ́n lọ́pọ̀ ní sẹ́lómi àfọkọ yín o. Gbogbo àbúrò ọkọ wọn máa mú nǹkan láyé Olúwa rẹ lórí ibú obìnrin kò láyé ẹ̀nì.
Sẹ̀rọ̀ yín lọ́jọ́.
Ẹ̀sìn ra yín lọ́jọ́. Ẹ bọ́ pé sẹ́nitọ̀ mi wá fẹ́ kódà ẹ̀ gbọ́dọ̀ múra rárá dáadáa mọ́. Tí wọ́n fẹ́ wá sí i mú pé àròkọ àwọn tá à ń kàǹpé fún ni wọ́n wá lẹ́yàwó sẹ́nitọ̀ lábàá nídìí.
Ah. Ah.
Bàkọ́nu jẹ́.
Ẹ ti kọjá bẹ́ẹ̀ nísìn.
Birahama.
Ẹ máa operate ní level ọkọ yín. Kò sáwọ́dà káwádà kẹ́ máa gba gúgúrú jẹ lọ́wọ́ èèyàn kó máa lé ká. Ìwọ náà wọ́n sá lọ ní òkùnkùn, kí ló ń wá káàkiri? Irọ́ lọ pa.
Ní ìtọ́ fẹ́ gbà. Ìgbà látọ̀ ní.
Nínú tá a tún gbọ́dọ̀ ṣe jù, social media méjọba yẹn yín jẹ́.
Náà.
Obìnrin tọ̀ lọ́wọ́ nísìn yóò gbé kinní sí abẹ́ rẹ báyìí ní ṣe ń tọ̀. Ẹ wo bàrá àdí mi, ẹ wo àyà mi, torí jẹ́ tó bá lọ against ọkọ yín káàní obìnrin ní òbátọkọ rẹ jẹ́.
Bẹ́ẹ̀ni, ní limit.
Akramakumullah. Ẹbí fẹ́ ni ẹbí.
Limit ẹ̀.
Ẹ ti dẹ́ni ọ̀wọ̀. Gbogbo ẹ̀yin obìnrin tẹ̀lé láàkẹ́ ìjọba máa tẹ fóònù lọ sẹ́sẹ̀ pẹ̀lú ọ ni ọ̀rá nǹkan sí ẹ nígbà kékeré ni.
Àbí? Àá.
Síbẹ̀. Akramakumullah. Birahama.
Gbogbo ọkùnrin yóò máa dìmọ́ bí wèrè yá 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 yá
Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ.
Ah!
yá àwọn orí ẹ̀yẹ yẹ tó ń dìmọ́ gbogbo ọkùnrin.
Bàbá Màdúgùrí.
Wòmí Tọ̀fíkà ẹ̀díkọ́dù àlẹ́jẹ́ ẹ̀díkọ́dù ẹ̀ tí ẹ bá ti fẹ́ gbajúmọ̀ kò lè ní nǹkan tán yányán ọ̀ ní karama ọ̀ ní gbogbo ẹ̀ táìmù rẹ̀ ò lè pọ̀ yányán torí ọkọ rẹ ti bísí kó tó fi ọ ìwọ̀nba tí bá ń yọ fún ọ no comment ọdún kó tó fẹ́ o.
Tọ́.
Kọjú sí mi. Àwọn míì sì ń bẹ abẹ́ ni ẹ lọ fẹ́ wọ́n fẹ́ bá tiẹ̀ jẹ́ ẹ̀mẹ́fà lójúmọ́ kì í ṣe bí tọkọ rẹ yìí mọ́. Ìwọ lọ́wọ́ wá sí level ọkọ rẹ ọ adjust ọ tún rí adjust. Àkàn bẹ ọkọ rẹ ò níṣẹ́ òun náà mọ̀ọ́rọ́ tó wà ní káàkiri èyí tó jogún náà bàbá rẹ ó tó ti ya. A máa ro kò wọ ṣòkòtò rí a máa fi abẹ́ káàkiri.
Bí ìrèké.
Tó wọ́n tó jogún.
Tó bá yóò jáde, yóò jẹ wúyẹ́, yóò tún padà sínú ilé.
Bíi tẹ́sìn.
Lẹ́yìn kó jẹ ewu yẹn kó tó padà sínú ilé kó jẹ ọkà dídágbóná. Ọkọ tiẹ̀ ti kọjá bẹ́ẹ̀ ọ lọ ní àfaradà ọ lọ kó mọ́ra because iṣẹ́ kan ní ṣe tó fi fẹ́ tí ẹ bá fi ọtá tí ò níṣẹ́ mọ́ tó dolo sí orí olúwẹ̀ burú nù.
Tọ́.
Alẹ́sẹ̀ rẹ̀ ò dáa. Akramakumullah.
Ọ̀gbọ́ ọwọ́ adjust tòótọ́ ọmọdé ni ọ́ ìwọ̀nba current tẹ máa ń ta sí ọ láà jó bọ̀ láàmú current ó ti yí ọ current direct direct current.
Bẹ́ẹ̀ni.
أحب الله امرأة أطاعت.
Ọlọ́ni bàbá rẹ gbé jíìpù fún ọ ọwọ́ lọ fẹ́ nìkan ọ̀gbádùn ayé rẹ ọkọ̀ tó ń kún tó bá ní kó máa dájọ́ ṣé yóò pé tó ìkú ni.
Àbí?
Bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ayé ìgà.
Ìjẹ́ ìrùn tó àgbájú.
Ibi tó ti bẹ̀rẹ̀ ayé ìgà tí ẹ bá ń jẹ̀gbádùn ọkùnrin tí ń lo ipò rẹ̀ ń tí ò bá rí lára rẹ̀ kò gbọdọ̀ sọ jáde torí kan ló ń gbádùn rẹ̀ tí bàbá lẹ́nu mi ò rí.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah. Birahama.
Torí àwọn máa sìn yín àfi ká wọ̀nù wọn kọ́ ẹ̀gbọ́n wọ́n ti lè complain jù ẹ̀ẹ́n kódà gan sẹ̀kan sùn lọ́kọ̀ mi ó lè sàbọ̀sùn.
Ọgbà bá ní o.
Ọgbà bá ní kò sí tó pé tá a fọ́ náà kò sí tó lè rí tó fẹ́ tẹ́ ìmí tá a máa kìbọra wọn ló pọ̀ o.
Ayọ̀ síra wọn. Àbí?
Ẹ̀jẹ̀ àsòdodo ọ̀rọ̀ o ń tẹ́ ẹ pè mí fún un o èmi tán yẹn
Lásìkò dájú.
ẹ máa jáde bọ̀ nísìn ọjọ́ lọ.
Lásìkò ìjáde bàbá jáde.
أحب الله امرأة أطاعت
Bàbá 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 ẹ lọ sáfíìsì ara yín dáadáa. Ẹ máa bọ̀ ẹ bẹ̀ bọ̀ ní àyè.
أوامر زوجها ووفت بحقه.
Ìmáàmù ní ọmọ sí yín o. Ajẹ́ Brazak sẹ́yìn ẹ̀yin náà fi ní òun Nàìjíríà kéèyàn wá kọ́lé dùn sí bàkọ́ báyìí.
Gbogbo ẹ̀ ló
Bẹ́ẹ̀ni, pírẹsidẹ́ǹtì méjì ni wọ́n ní.
gbogbo ẹ̀ ló kì í.
Ẹ yóò máa dá sí i ni.
Gbogbo ẹ̀ ló kì í.
Alhaji Abdulrasaq bó o lọ wí.
Bàbá ló kọ́ majestically.
أحب الله امرأة أطاعت